Friend of God. I am a friend of God. I am a friend of God. He calls me friend. Oh, I'm a friend of God. I'm a friend of God. I'm a friend of God. He calls me friend. God Almighty.
God of glory, you have called me friend.
God Almighty, Lord of glory, you have called me friend. God Almighty, Lord of glory, you have called me friend.
I am a friend of God.
I'm a friend of God. Oh, I'm a friend of God. I'm a friend of God. He calls me friend.
I am a friend of
Oh, I'm a friend of God. Hey, I'm a friend of God. I'm a friend of God. He calls me friend. I have found a friend in Jesus. He's everything to me. He's the fairest of 10,000 to my soul. The lily of the valley. In him alone I see all I need to cleanse and make me fully whole.
Mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run.
Ó mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ ni mí.
Mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ó pè mí lọ́rẹ́.
Mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run.
Mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ ni mí.
Mo jẹ́ ọ̀rẹ́, èmi kì í ṣẹrú. Mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ó pè mí lọ́rẹ́. Ó mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ ni
Ó mo jẹ́, èmi kì í ṣẹrú. Mo jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ó pè mí lọ́rẹ́. Oh, I'm a friend of God. I'm a friend of God. I'm a friend of God. He calls me friend.
Ẹ kú dédé àsìkò yìí ní ibi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Inú wa dùn pé ẹ ń gbọ́ wa, ẹ sì ń wò wá. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ ìwàásù tí a ti ń gbọ́ lórí ìkànnì yìí, Ọlọ́run ń lò láti jẹ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Orúkọ tèmi ni Oníwàásù Joel Adéṣakin láti ìjọ Temple Baptist Church, Ẹgbẹ́jọdá, Ògbómọ̀ṣọ́. Ní òní, ìmọ̀ pín pẹ̀lú wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Númérì orí 21, ẹsẹ̀ 5 títí dé 9. Ìwé Númérì orí 21, ẹsẹ̀ 5 títí dé 9. Bíbélì wípé àwọn ènìyàn náà sì bá Ọlọ́run àti Mósè sọ pé, èéṣe tí ẹ̀yin fi mú wa gòkè láti Íjíbítì jáde wá láti kú ní aginjù? Nítorí pé àkàrà kò sí, bẹ́ẹ̀ ni kò sí omi, oúnjẹ fútẹ́fútẹ́ yìí sì sú ọkàn wa. Olúwa sì rán ejò amúbí-iná sí àwọn ènìyàn náà, wọ́n sì bu àwọn ènìyàn náà sán, ọ̀pọ̀lọpọ̀ nínú Ísírẹ́lì sì kú. Nítorí náà li àwọn ènìyàn náà ṣe tọ̀ Mósè wá, wọ́n wí pé, àwa ti ṣẹ̀ nítorí tí àwa ti bá Olúwa àti ìwọ sọ̀. Gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Mósè sì gbàdúrà fún àwọn ènìyàn náà. Olúwa sì wí fún Mósè pé, rọ ejò amúbí-iná kan kí o sì fi sí orí ọ̀pá gígùn kan. Yóò sì ṣe olúkúlùkù ẹni tí ejò bá bù sán, nígbà tí ó bá wò ó, yóò yè. Ẹsẹ̀ 9, ibi tí a ó gbé dánu dúró. Mósè sì rọ ejò idẹ kan, ó sì fi sórí ọ̀pá gígùn náà. Ó sì ṣe pé bí ejò kan bá bu ènìyàn kan sán, nígbà tí ó bá wo ejò idẹ náà, òun ó yè. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run, ẹ ṣé fún àǹfààní yìí láti pín ọ̀rọ̀ yín pẹ̀lú àwọn ènìyàn yín. Ǹjẹ́ mo gbàdúrà lónìí Ọlọ́run pé kí ẹ ṣí wa lójú, ẹ ṣí wa níyè láti kíyèsí ohun ìjìnlẹ̀ láti inú ọ̀rọ̀ yín, kí ògo àtọlá ó sì jẹ́ ti ẹ̀yin Ọlọ́run. Ẹ ṣé nítorí pé ẹ̀yin Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, Èyí ṣẹlẹ̀ nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì, nínú ìrìn àjò 40 ọdún wọn lọ sí ilẹ̀ Kénáánì. Bí ó tilẹ̀ jẹ́ pé lọ́gán tí àwọn ènìyàn, àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kúrò ní, tí wọ́n la òkun pupa kọjá, Ọlọ́run ní ọ̀nà mìíràn tí ó lè jẹ́ ẹ̀bùrú fún wọn láti tètè dé ilẹ̀ Kénáánì, ilẹ̀ ìlérí ibi tí Ọlọ́run mú wọn lọ. Ṣùgbọ́n nítorí àyà líle àwọn wọ̀nyí, Ọlọ́run sọ wípé ó ṣeé ṣe tí wọ́n bá ń gba ọ̀nà yìí lọ, tí wọ́n bá rí ogun àwọn ará Fílístínì, kí wọ́n tún padà sí Íjíbítì. Nítorí náà Ọlọ́run ní láti mú wọn gba ọ̀nà mìíràn tí ó dàbí ẹni pé ó lọ díẹ̀ nínú èyí tí wọ́n ti rin ìrìn àjò 40 ọdún wọn. Bí wọ́n ṣe ń lọ, ó dé ìkóríta kan ní ilẹ̀ Kénáánì tí wọ́n pàdé ogun ibi tí wọ́n ti ń jagun. Bíbélì wípé ní ẹsẹ̀ ìkejì, Bíbélì wípé Ísírẹ́lì sì jẹ́ ẹ̀jẹ́ fún Olúwa wípé bí ìwọ bá fi àwọn ènìyàn yìí lé mi ní ọwọ́ nítòótọ́, ǹjẹ́ èmi ò run ìlú wọn pátápátá. A lè rí àwọn tí wọ́n bá Ísírẹ́lì jagun ní àkókò yìí, ṣùgbọ́n Ísírẹ́lì lè sátọ̀ Ọlọ́run lọ pé Ọlọ́run gbà wá, tí ó bá lè fún wa ní ìṣẹ́gun lórí àwọn wọ̀nyí, a ó mọ rírì rẹ̀, a ó sì dúpẹ́. Ọlọ́run fún Ísírẹ́lì ní ìṣẹ́gun nítòótọ́, kàràn kí wọ́n padà dé láti bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, mọ rírì Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn ni nípa oúnjẹ tí wọn ò rí jẹ, pé ebi ń pa wọ́n, wọ́n sì nílò omi. Bíbélì pé àwọn ènìyàn wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní kùn pẹ̀lú Ọlọ́run, wọ́n kó sọ̀ sí Mósè. Mósè sì ń jẹ́ kí ó yé wọn pé èmi kọ́ ni ẹ̀ ń ṣe tí ẹ̀ ń ṣe ń sọ̀ sí mi, kí ló dé tẹ́ ẹ̀ sọ̀ sí Ọlọ́run? Àwọn ènìyàn wọ̀nyí nínú ìkùn, nínú kíkùn wọn, torí pé wọ́n ti gbàgbé ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún wọn láti ẹ̀yìn wá, ìṣẹ́gun ńlá ńlá tí Ọlọ́run ti ṣe fún wọn, àwọn ọba ńlá ńlá tí Ọlọ́run ti mú wọn borí wọn, wọ́n ti gbàgbé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Ọlọ́run láàrin wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kùn sí Ọlọ́run nítorí oúnjẹ àti omi lásánlàsàn. Èyí mú ìbínú Ọlọ́run wá sí orí wọn. Èyí mú ìbínú Ọlọ́run wá sórí wọn tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé Ọlọ́run ní láti rán ejò amúbí iná sáàárín wọn láti bẹ̀rẹ̀ sí ní bù wọ́n jẹ. Bí ejò náà ti ń bù wọ́n sán, ẹnikẹ́ni tí ejò náà bá ti bù sán, lọ́gán ni wọ́n ń kú. So nítorí náà, mò ń bá wa sọ̀rọ̀ lónìí lórí àkórí tí mo pè ní ejò tí a gbé kọ́gi. Ejò tí a gbé kọ́gi. Bó ni ìbínú Ọlọ́run, bó ló ṣe bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórí àwọn ènìyàn wọ̀nyí? Mo fẹ́ ká sáré gbé ohun díẹ̀ yẹ̀wò nínú ohun tí Ọlọ́run sọ tí ó ṣẹlẹ̀ láàrin Ọlọ́run àti àwọn ènìyàn yìí. Alákọ̀ọ́kọ́, ohun tí mo kọ́kọ́ tá a kọ́kọ́ rí níbẹ̀, òun náà ni ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn wọ̀nyí, ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ti mú kí ọkàn àwọn ènìyàn yòókù, àwọn ọmọ Ísírẹ́lì yòókù, wọ́n ti mú kí ọkàn wọn kí ó pa mi. Nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n ti já Ọlọ́run kulẹ̀ nítorí pé wọn ò lè gba Ọlọ́run gbọ́ mọ́, wọn ò lè dúró de Ọlọ́run, Ọlọ́run tó mú wọn la òkun pupa kọjá. Wọ́n kùnà láti gbà á gbọ́, wọ́n kùnà láti sinmi lé, wọ́n kùnà láti gbẹ́kẹ̀ wọn lé nítorí oúnjẹ àti omi. Ohun ẹlẹ́ẹ̀kejì, kìí ṣe pé a kàn rí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn nìkan. Ohun ẹlẹ́ẹ̀kejì ni pé a rí wípé a rán ejò sí àwọn ènìyàn yìí, ejò amúbíiná. Èyí jẹ́ ohun tí ó jẹ́ ohun ìyanu torí pé ejò nínú Bíbélì ó jẹ́ àwòrán ẹ̀ṣẹ̀ àti Sátánì. Ejò nínú Bíbélì ó jẹ́ àwòrán ẹ̀ṣẹ̀ àti Sátánì. Tí a bá kíyèsí nínú ìwé Genesis orí 3, a rí i pé bàbá àti ìyá ńlá wa nípasẹ̀ ejò yìí, nípasẹ̀ rẹ̀ òun ni wọ́n ti ṣubú, èyí tí ó dúró fún Sátánì. So ejò ó jẹ́ àwòrán ẹ̀ṣẹ̀ òun àti Sátánì. Àwọn ènìyàn wọ̀nyí, Ọlọ́run rán ejò sí àárín wọn nítorí ẹ̀ṣẹ̀ wọn, torí pé wọ́n kùn mọ́ Ọlọ́run, nítorí pé wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, torí pé wọ́n gba Ọlọ́run gbọ́ mọ́. Ọlọ́run rán ejò amúbí iná, Ọlọ́run rán sí wọn. Nínú ejò tí Ọlọ́run rán sí wọn, mo sọ pé a rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ejò yìí bù sán. A rí pé nínú àwọn tí ejò yìí bù sán, a rí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ti kú, a sì rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n sì wà láyé bí aláìsí ni. Nínú rẹ̀ náà bákan náà la rí pé àwọn ènìyàn wọ̀nyí, Bíbélì sọ pé wọ́n rọ Mósè láti gbàdúrà fún wọn. Bíbélì sọ pé àwọn ènìyàn wọ̀nyí tọ̀ Mósè wá láti ṣìpẹ̀ fún wọn, láti gbàdúrà fún wọn níwájú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, alákọ̀ọ́kọ́, ẹ má gbàgbé pé Mo sọ pé a rí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn wọ̀nyí, èyí tó mú ìbínú Ọlọ́run wá sórí wọn. Ẹlẹ́ẹ̀kejì, kí ni ìbínú Ọlọ́run tí ó mú wá sórí wọn? Òun náà ni ejò amúbí iná tí Ọlọ́run rán sí wọn. Ejò yìí bu ọ̀pọ̀lọpọ̀ jẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́jọ́ yìí bù jẹ ni wọ́n sì kú. A sì rí wípé àwọn ènìyàn wọ̀nyí wọ́n bẹ Mósè láti bá wọn bẹ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní ìgbàlà tí Ọlọ́run mú wá fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta ni ìgbàlà tí Ọlọ́run mú wá fún wọn. Ọlọ́run sọ fún Mósè pé ohun tó ṣe fún àwọn wọ̀nyí lẹ́yìn ìgbà tí Ọlọ́run gbọ́ àdúrà Mósè tán, òun náà ni pé fún àwọn ènìyàn wọ̀nyí láti lè rí ìwòsàn nínú ejò amúbíiná tó ń bù wọ́n jẹ, òun náà ni wípé o gbọ́dọ̀ gbé àgbékalẹ̀ ohun tí ó fa ikú àwọn ènìyàn wọ̀nyí tí í ṣe ejò amúbíiná. Ọlọ́run sọ pé o gbọ́dọ̀ gbé ejò amúbíiná mi kalẹ̀ tí ó jẹ́ ejò idẹ. A rí ohun àkọ́kọ́, ọ̀nà ìgbàlà àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ mú wá fún wọn, òun náà ni pé kí a gbé ejò amúbíiná tí ó jẹ́ ti idẹ, ká gbé sílẹ̀ fáwọn èèyàn wọ̀nyí. Ohun mìíràn tí Ọlọ́run tó sọ nípa ìgbàlà tí ó mú wá fún wọn, òun ni wípé Ọlọ́run sọ pé nítorí náà ejò tí Mósè gbé kalẹ̀, tí a gbé kọ́ sórí igi, ẹnikẹ́ni tí ó bá ti wò nínú wọn yóò yè. A lè kíyèsí yìí dáadáa. Ọlọ́run ò sọ wípé ẹnikẹ́ni tí ó bá kọ́kọ́ wo ejò yìí. Ọlọ́run ò sọ wípé ẹnikẹ́ni tí ó bá fọwọ́ kan ejò yìí. Ọlọ́run ò sọ ohunkóhun nípa àwọn nǹkan wọ̀nyí. Ohun kan tí Ọlọ́run sọ fún àwọn ènìyàn wọ̀nyí láti rí ìgbàlà, òun náà ni wípé ẹnikẹ́ni tó bá ti wo ejò yìí yóò yè. Ẹnikẹ́ni tó bá ti wo ejò yìí yóò yè. Ẹlẹ́ẹ̀kẹrin, alákọ̀ọ́kọ́ òun ni ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn wọ̀nyí. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ejò amúbíiná tí Ọlọ́run rán sí wọn. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ìgbàlà tí Ọlọ́run tí ó pèsè fún wọn nípasẹ̀ pé ká gbé ejò idẹ mìíràn ní àwòrán ejò amúbíiná, ká gbé e kalẹ̀ fún àwọn ènìyàn wọ̀nyí. Ẹlẹ́ẹ̀kẹrin, níbi tí mo fẹ́ dúró sí lọ́sàn-án yìí, tí mo fẹ́ ṣe àtẹnumọ́ díẹ̀ ní òní, òun náà ni olùgbàlà tí a fi fún wọn. Olùgbàlà tí a fi fún wọn. Èyí wà nípa ti ìran gbogbo ènìyàn náà. Mo lè sọ fún ọ lónìí, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àwa wọ̀nyí a lè má jẹ́ àwọn ènìyàn Ísírẹ́lì, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kó o mọ̀ lónìí pé àwa náà ti ṣẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe ṣẹ̀. Àwa náà ti ṣẹ̀ àti kùnà ògo Ọlọ́run. Ìwọ tó ń wò mí lónìí, ìwọ náà ti ṣẹ̀, ó ti kùnà ògo Ọlọ́run nípasẹ̀ Ádámù àti Éfà tí í ṣe ìyá àti bàbá ńlá wa. Ohun tí Ọlọ́run ń retí lọ́dọ̀ wa náà ni pé nítorí pé àwa náà ejò ẹ̀ṣẹ̀ yìí ó ti bù wá jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti tipasẹ̀ ẹ̀ṣẹ̀ Ádámù àti Éfà tí wọ́n ti kú, tí wọ́n ti lọ sí ọ̀run àpáàdì, tí wọ́n kú ikú àìnírètí. Fún èmi àti ẹ náà lónìí, gẹ́gẹ́ bí Ọlọ́run bó ṣe pèsè ìgbàlà fún àwọn ọmọ Ísírẹ́lì nípasẹ̀ ejò idẹ yìí láti ọ̀dọ̀ Mósè ìránṣẹ́ rẹ̀, bákan náà ni Ọlọ́run ti pèsè ọ̀nà ìgbàlà fún èmi àti yín náà láti bọ́ nínú oró ẹ̀ṣẹ̀, láti bọ́ nínú ikú sí ọ̀run àpáàdì, láti bọ́ nínú ìjìyà ayérayé. Ọlọ́run ti gbé ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, Ọlọ́run ti gbé e kọ́gi nítorí èmi àti ẹ lónìí. A gbé ejò idẹ, a gbé sókè fún èmi rẹ̀ láti wò mọ́. Jésù Kristi gángan tí í ṣe olùgbàlà aráyé, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, òun ni a rán wá ní àwòrán ènìyàn ní nǹkan bí ẹgbẹ̀rún ọdún 2 sẹ́yìn. Òun ló wá láti kú ikú arọ́pò nítorí èmi àti ẹ. Àti gbé Jésù kọ́gi pé tí ìwọ náà bá wo lónìí, ìwọ náà ó lè yè. Bíbélì sọ́nù ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 14. Bíbélì yìí pé bí a ṣe gbéjò sókè ní aginjù, bẹ́ẹ̀ náà la ṣe gbé Jésù sí orí igi bí ẹnikẹ́ni tí ó bá ti wò ó kó lè yè. Bí ìwọ náà bá wo Jésù lónìí, ìwọ náà yè. Gbogbo ènìyàn ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ àti jogún ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Ádámù. Ẹ̀ṣẹ̀, oró ẹ̀ṣẹ̀, ìbínú ẹ̀ṣẹ̀ ó ń bẹ lórí gbogbo òre ènìyàn. Ìbínú ẹ̀ṣẹ̀ yìí tó rí kọjá sórí gbogbo òre ènìyàn nípasẹ̀ Ádámù àti Éfà yìí, a lè gbára wa kúrò nínú rẹ̀. Bí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn tí ejò bù jẹ, bí wọ́n ṣe lè gbára wọn kúrò lọ́wọ́ ejò nígbà náà, ejò amúbí náà, bákan náà làwa náà ò lè gbára wa kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ti mú wá sórí wa nípasẹ̀ Ádámù àti Éfà. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n gba ọ̀nà Ọlọ́run gbọ́ pé ẹnikẹ́ni tí ó bá ti wo ejò amúbí iná, Ejò amúbi iná yìí, ẹnikẹ́ni tí ó bá ti wò ó yóò yè. Bákan náà ni àwọn ọmọ Ísírẹ́lì wọ́n gba èyí gbọ́, àwọn tó ń wò ó wọ́n sì ń yè. Bákan náà ni Ọlọ́run ti pèsè fún èmi àti ẹ náà nínú Jésù Kristi àti gbé Jésù kọ́gi. Tí ìwọ náà bá wò ó lónìí, ìwọ náà ò yè. Ìran tí a wà yìí, àwa náà ti ṣẹ̀, a ti kùnà ògo Ọlọ́run, a ti já Ọlọ́run kulẹ̀ nípa ìgbàgbọ́ wa nínú ọmọ bíbí kan rẹ̀ ṣoṣo. Nítorí náà, gbogbo ìran tí a wà nínú rẹ̀ yìí, àti ejò ẹ̀ṣẹ̀ ó ti bù wá jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ti kú láì ní ìrètí ayérayé, ọ̀pọ̀lọpọ̀ sì wà láyé tí wọ́n sì yè, ṣùgbọ́n tí ó jẹ́ yí pé wọ́n sì wà nínú oró ìbùjẹ ejò ẹ̀ṣẹ̀ yìí. Kí ni ọ̀nà àbáyọ? Ohun gbogbo tí ìwọ náà ní láti ṣe láti má kú ikú àìnírètí nínú ayé búburú, nínú ayé ẹ̀ṣẹ̀ yìí, láti má kú sí inú ẹ̀ṣẹ̀ rẹ, láti má kú láì ní ìdánilójú pé tí o bá fa ayé búburú yìí sílẹ̀, òun lọ sí ìjọba Ọlọ́run. Ohun tí ìwọ náà ní láti ṣe, òun náà ní láti wo Jésù. Tí ìwọ náà bá wo lónìí, ó yè, yóò sì gbà ọ́ là. Mo sọ yìí pé bó o la ṣe wá lè wo Jésù tí a ó sì yè? Ohun alákọ̀ọ́kọ́, má gbàgbé o, bó o lo ṣe lè wo Jésù tó sì yè. Ohun alákọ̀ọ́kọ́ ni pé gbà pẹ̀lú Ọlọ́run wípé ẹlẹ́ṣẹ̀ ni ìwọ náà. Gbà pẹ̀lú Ọlọ́run wípé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 10, ó sọ wípé ó ní nítorí a ti kọ wípé kò sí ẹni tí í ṣe olódodo, kò sí, kò sí ẹnìkan. Ìwọ náà gbà pẹ̀lú Ọlọ́run lónìí. Ohun mẹ́ta péré ni Ọlọ́run fẹ́ kó o gbà pẹ̀lú rẹ̀ láti lè wo Jésù kí ìwọ náà kó sì yè. Ọlákọ̀ọ́kọ́ ni pé gbà pẹ̀lú Ọlọ́run wípé o jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ìwé Róòmù sọ pé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Òun ni ẹlẹ́ẹ̀kejì. Ohun alákọ̀ọ́kọ́ lẹ́yìn ìgbà tó gbà pẹ̀lú Ọlọ́run pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ohun ẹlẹ́ẹ̀kejì òun ni pé Ọlọ́run fẹ́ kó o gbà pẹ̀lú rẹ̀ wípé ikú òun ni èrè ẹ̀ṣẹ̀ rẹ̀. Bíbélì pé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12 sọ wípé ó ní nípasẹ̀ èèyàn kan ṣoṣo ẹ̀ṣẹ̀ wọ inú ayé àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì rékọjá sórí gbogbo ènìyàn nípasẹ̀ ẹni tí gbogbo ènìyàn ti ṣẹ̀ wá. Ìwọ náà ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ nípasẹ̀ Ádámù àti Éfà. Ẹ̀ṣẹ̀ àjogúnbá òní kìí ṣe ohun tó o lè gbára rẹ nínú rẹ̀. Ìjáfáfá rẹ ò lè gbà ọ́ nínú rẹ̀. Kò sóhunkóhun tó o lè ṣe nínú òdodo ara rẹ tó fi lè bọ́ nínú rẹ̀. Ọlọ́run fẹ́ kó o gbà pẹ̀lú rẹ̀ pé òjò ikú òun ni èrè ẹ̀ṣẹ̀ rẹ, ikú sọ̀rọ̀ àpáàdì. Ọ̀nà àbáyọ òun ni ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní láti gba ìfẹ́ Ọlọ́run gbọ́. Láti gba ìfẹ́ Ọlọ́run gbọ́. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, Bíbélì sọ pé ṣùgbọ́n o, Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún ọ. Ìwọ olùgbọ́ mi àti ẹni tó ń wò mí lónìí, gbọ́ mi dáadáa lónìí. Bí a ṣe gbé ejò sókè lórí sí orí igi fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìgbàanì pé ẹnikẹ́ni tí ó bá ti wò ó yóò yè, bákan náà la ṣe gbé Jésù náà sókè fún ọ. Tí ìwọ náà bá gbà á gbọ́ lónìí, tí o bá gbà pẹ̀lú Ọlọ́run, tó o mọ̀ pẹ̀lú Ọlọ́run pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, tó o gbà pẹ̀lú Ọlọ́run pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ rẹ, tó o gbà pẹ̀lú Ọlọ́run pé o ò lè gbára rẹ là, ṣùgbọ́n Jésù wá sáyé, ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ, ó kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ. Jésù sọ fún ọ lónìí, Bíbélì sọ wípé Jésù kú fún gbogbo ayé ni, kò kú fún ìre ènìyàn kan, ó kú fún gbogbo ayé. Ohunkóhun tó o bá jẹ́ nínú ayé. Ìwé Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 2, Bíbélì sọ pé ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ó ní kì í ṣe fún ẹ̀ṣẹ̀ wa nìkan, bí kò ṣe fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Jésù san gbèsè ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà, ó ní ètùtù fún ẹ̀ṣẹ̀ rẹ. Tí ìwọ náà bá wò lónìí, tí ìwọ náà bá gbàgbọ́ lónìí, ìwọ náà ó yè, ó sì ní ìdánilójú pé tí o bá fi ayé búburú yìí sílẹ̀, ó lọ sí ìjọba Ọlọ́run. Jẹ́ kí n sọ yìí lédè òyìnbó. He died a substitutionary death. Ó kú ikú arọ́pò ni. Ikú tí ó tọ́ sí èmi àti sí gbogbo ayé. Ikú náà ni Jésù gbà. Ìjìyà tó tọ́ sí èmi àti sí gbogbo ayé, ìjìyà náà ni Jésù gbà. Ìwọ náà ò ṣe gbà pẹ̀lú Ọlọ́run lónìí pé ó mọ̀ pé ó jẹ̀bi ẹ̀ṣẹ̀, ó mọ̀ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ rẹ, ikú sọ̀run àpáàdé, ó ò lè gbára rẹ là. Kò sóhunkóhun tó lè ṣe nínú ayé yìí tó lè gbà ọ́ là bí kò ṣe wípé kó wo Jésù nìkan, kó o sì gba ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ni pé Jésù wá sáyé nítorí rẹ̀. Ìfẹ́ Ọlọ́run náà ni pé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìfẹ́ Ọlọ́run ni pé kí ìwọ fúnra ara rẹ kó o rẹ ọkàn ara rẹ sílẹ̀ níbi tí o ti ń wò mí lónìí, kó o sì jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ. Bó o ló ṣe wá jẹ́wọ́ rẹ̀? Bíbélì wípé nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9, Bíbélì wípé ní èyí pé tí ìwọ bá lè jẹ́wọ́ rẹ̀ ní ẹnu rẹ, Jésù Olúwa, tí o sì gbàgbọ́ ní ọkàn rẹ bí Ọlọ́run jí dìde kúrò nínú òkú, Bíbélì sọ pé a ó gbà ọ́ là. Olùgbọ́ mi lónìí, àtẹ̀yin tẹ́ ń wò mí, ohun tó nílò láti ṣe ni, ohun tó nílò láti ṣe ni láti ní ìgbàlà, láti ní ìsinmi ayérayé, láti má kú ikú àìnírètí nínú ayé búburú yìí. Kí ni wọ́n ní ó ṣe pẹ̀lú Jésù? Tọ̀ Jésù wá lónìí, a ti gbé e sókè sórí igi àgbélébùú fún ọ. Ó ti kú, ó ti jìyà nítorí rẹ, ó ti san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ, ó sì sọ ipò parí. Ó ṣe jọ̀wọ́ ara rẹ fún lónìí. Dákun, jọ̀wọ́ ara rẹ fún Jésù lónìí. Gbàgbọ́ gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ, sinmi lé, yóò sì gba ọkàn rẹ là. Tí ìwọ bá lè jẹ́wọ́ rẹ̀ ní ẹnu rẹ, Jésù Olúwa, tó o sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Èyí ni ìròyìn ayọ̀ tí mo ń wá fún yín lónìí, ẹ̀yin tẹ́ ń wò mí ní gbogbo àti ẹ̀yin olùgbọ́ mi. Kí ìjẹ́wọ́ náà ó ṣe ìpinnu lónìí láti sọ wípé, ah, mo ti rí pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo ti rí pé kú ní èrè ẹ̀ṣẹ̀ mi sí ọ̀run àpáàdì, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú ikú, ìsìnkú àti àjíǹde Jésù nítorí ẹ̀ṣẹ̀ mi. Tí wọn náà bá lè ṣe ìpinnu yìí lónìí, a ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè, ó sì di ẹni ìgbàlà, ó sì di ọmọ Ọlọ́run. Tí ó bá jẹ́ pé èyí ni ìpín rẹ lónìí láti béèrè fún ìyè àìnípẹ̀kun tí í ṣe ìgbàlà ọkàn rẹ, pé mi náà tiẹ̀ fẹ́ wo Jésù lónìí, o lè wí àdúrà yìí tẹ̀lé mi. Jésù Olúwa, mo dúpẹ́ lónìí nítorí pé mo ti gbọ́ ọ̀rọ̀ yín tó sọ nípa ìgbàlà, nípa wíwo Jésù. Lónìí, mo gba ikú yín gbọ́, mo gba ìsìnkú yín gbọ́, mo gba àjíǹde yín gbọ́ pẹ̀lú fún ìgbàlà ọkàn mi. Jọ̀wọ́ Olúwa, fún mi ní ẹ̀bùn ọ̀fẹ́ rẹ kí o sì gba ọkàn mi là, kí n lè wà pẹ̀lú rẹ títí láé. Ẹ ṣé nítorí pé ẹ ti fi fún mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. A sì dúpẹ́ pé Ọlọ́run ti lo ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ ìbùkún fún wa láṣálẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ète tí Ọlọ́run fi rán wa jáde òun ni láti sọ fún ọ nípa ìgbàlà ọkàn rẹ. A fẹ́ ká mọ̀ wípé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ wípé gbogbo èèyàn ló ṣẹ̀ àti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo ata bí sínú ẹran ara òun ló ti jogún ẹran ara ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Ádámù àti Éfà. Bíbélì sọ pé gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀. A ti ṣàlàyé eléyìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Tá a bá fẹ́ mọ̀ sí, a tún lè pè wá láti mọ̀. Ṣùgbọ́n gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sì jẹ́ kó yé wa wípé gbogbo wa òun ni èrè ẹ̀ṣẹ̀ tọ́ sí. Kí sì ni èrè ẹ̀ṣẹ̀? Bíbélì sọ nínú ìwé Róòmù yìí kan náà, orí 6 ẹsẹ̀ 23, ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú yìí ṣe ikú ti ìyapa nípa ti ara, ṣùgbọ́n ó sọ nípa ikú ti ẹ̀mí. Ìyẹn túmọ̀ sí pé ńgbà bá kú tán láyé yìí, á yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ibi méjì ló wà lẹ́yìn ikú o. Àwọn èèyàn sọ wípé ẹni tó kú ó nísinmi. Kìí ṣe gbogbo ẹni tó kú ló nísinmi o. Ibi méjì ló wà lẹ́yìn ikú. Inú iná wà, ìkejì sì ní ọ̀run rere ní ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì wa sọ pé ẹlẹ́ṣẹ̀ ni wá, nítorí gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó níbi tó tọ́ sí wa ní ikú sí ọ̀run àpáàdì. Yẹn là ń pè ní ikú kejì, torí pé ikú túmọ̀ sí ìyapa. Ìyapa ni ikú. Bẹ́ẹ̀ ni Bíbélì wa fi sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Yẹn túmọ̀ sí pé a yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá sì sí níbi tọ́lọ́run wà, ìyẹn túmọ̀ sí pé a wà ní ibì kejì tí í ṣe ọ̀run àpáàdì. Gbogbo wa Bíbélì pè lẹ́lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo wa ní èrè ikú náà tọ́ sí. Ṣùgbọ́n Ọlọ́run ò fi wá sílẹ̀ bẹ́ẹ̀. Kò sọ pé àwa ni ká mọ wọ́ ọ̀nà fúnra wa. Kò sọ wípé a ti bí ọ náà nu ẹ̀ṣẹ̀ àmọ̀dí ni a bí ọ pẹ̀lú rẹ̀. Tó o bá rọ́nà dọ́dọ̀ mi, o dọ́dọ̀ mi, bó o bá rọ́nà, o dọ́dọ̀ mi. Ọlọ́run ṣe ìlànà náà fún wa nípasẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ni sọ pé Ọlọ́run rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ni sì sọ pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, Bẹ́ẹ̀ni ní pé kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 36, Bẹ́ẹ̀ni sọ pé ẹni tí ó gbọ́ ọmọ gbọ́ ó ní ìyè, ẹni tí kì í gbọ́ ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run wà lórí rẹ̀. Mo fẹ́ sọ fún wa láṣálẹ́ yìí, tó o bá fẹ́ kí ìbínú Ọlọ́run kó kúrò lórí rẹ, kí wọn náà lè sọ wípé mò ń lọ sọ́run, mo ti kúrò ní ọ̀nà ọ̀run àpáàdì, mo ti wà ní ọ̀nà ọ̀run rere. Ìwọ náà nílò láti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Kí ló nílò láti ṣe? Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, mọ̀ pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀. Kò sọ pé Jésù Olúwa, Dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀, mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí, sọ mí dọmọ rẹ. O ṣètò kún torí ẹ̀ṣẹ̀ mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Mo ní ìdánilójú pé tó o bá ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ìwọ náà ní ìgbàlà, torí Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó bá porúkọ Olúwa la ó gbàlà. Tó bá jẹ́ pé o ti ṣe ìpinnu náà tó o sì fẹ́ ká mọ̀, jọ̀ọ́ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08162081344, 08162081344, tàbí ẹ tún lè pè wá lórí Glo number wa 07055307492, 07055307492. Àlàáfíà fún yín, ẹ ṣé.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá.